Kí ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn òdì, àjíǹde ara a máa jẹ́ tiwa o. Labib Lágbàjì, Labib Lágbàjì, number one, mú kí yín, brother mi. Ṣé wọn pẹ́ yín ò pọ́n èmi lé, ẹ̀ dẹ̀ mọ age mi, ẹ̀ mọ age mi, ẹ understand? But èmi ń pọ́n yín lé. Tẹ́mi náà wá fẹ́ disrespect yín, kò ná mi ní kankan. Wá fẹ́ arrest èmi náà, ẹ wá arrest mi. Síbẹ̀ yìí ti wò ó pé ẹ fẹ́ pa wá lẹ́nu mọ́, káwa máa represent àwọn baba ńlá baba titi wa, káwa máa sọ̀rọ̀. Tẹ́yìn bá kọ àwọn baba ńlá baba tiwa ní baba, àwọn ò lè kọ̀ wọ́n, torí tí orí tiwa náà fi wálé ayé. Kò wá sí ìwà kan tó léwu sí méjì sí mẹ́ta tó mú wa láti dojú ìjà kọ wọ́n, tó mú wa láti máa bà wọ́n lórúkọ jẹ́, torí pé Yorùbá ní tẹnitẹni tàkísà ní tààtàn. Ẹ̀bẹ̀ tí mo bẹ̀ yín lánàá, mo bẹ̀ yín wípé mo rí i pé ẹ lọ ìwádìí jí kó yé mi pé ẹ lọ. Àwọn èèyàn pè mí lọ́tún lọ́sì pé Làbíbù Lágbàjì ń ṣe pé òun ṣe pé òun ṣe pé yóò lè mú èmi number one, èpè yóò dẹ̀ lè mú àwọn ọmọ mi, torí tí ewúrẹ́ bá bojú wẹ̀yìn, á fi èpè félépè ni. Nínú èmi àti yín, ta lè pé ń bájà? Ẹ wò mí báyìí. Nínú èmi àti yín, Lábìbù Lágbàjì, ta ni èpè ń bájà? Ẹ wo òṣùká tẹ dì sórí for this century. Àwọn tó ní òṣùká yẹn gan, èmi gbé Libya, mo gbé Algeria, mo gbé Morocco, mo ti gbé seven country bí mo ṣe wà yìí. Seven country ni mo ti gbé tí wọn dẹ̀ sọ èdè kankan náà. Èyí tí lò rárá ń bẹ̀ ni mo lò 1 years. Ìlú Germany mo tún wà báyìí. Ẹ ní experience of life kankan. Ojú tàwa ti rókun, ó ti rọ́ṣà. Ẹ kọjá Ìlọrin sí Saudi Arabia. Is that experience of life? Ṣé ẹ̀yin lè mọ̀ ṣe kẹ́ mọ́ jẹun láàrin oṣù, láàrin 3 days? Kò sómi, kò sóúnjẹ. À ń jagun báwo nílé ayé wo ṣe dáa. Ẹ̀yin náà lè lọ gbé ẹ̀sìn yìí wá. Àwọn babalá bàbá wa ti ṣe everything kalẹ̀ fún wa. Wọ́n ṣe everything, wọ́n ṣe kalẹ̀ fún wa láti fi tẹ̀síwájú. Ẹ dẹ̀ lọ gbé ẹ̀sìn, gbé culture and tradition tí wọ́n wá, ẹ wá fi ba àlámọ̀rí ọmọ Yorùbá jẹ́, ẹ wá fi ba àlámọ̀rí aláwọ̀ dúdú jẹ́. Ẹ lọ wo ẹ pé ẹ bá kúrò nílùú ni Lábìbù Lágbàjì, tẹ́yìn náà tẹ wá tẹ travel, tẹ wá life experience lọ, ẹ máa mọ bí ìyà ṣe ń jẹ àwa aláwọ̀ dúdú káàkiri àgbáyé. Ẹ wá jókòó sí Nàìjíríà bẹ́ẹ̀, ẹ jókòó sínú Ìlọrin bẹ́ẹ̀ yẹn, ẹ fẹ́ máa fi jìnnìjìnnì mú àwa níbi táwa bá dé yìí. Èmi ò jù báyìí lọ o, but ẹ̀yin náà ẹ wo different me and you. Ìwọ ọmọlúwàbí ló wà lára mi yìí. Mò ń pọ́n yín lé, mò ń bá yín sọ̀rọ̀ gẹ́gẹ́ bí black brother. Ẹ̀ dẹ̀ ń sọ̀rọ̀ anyhow, ẹ̀ ń ṣe pé èmi ò ń gbọ́ message yín rárá ná, but àwọn èèyàn pè mí lọ́tún lósì pé ẹ̀ ń ṣe pé abe tó wà ní Germany, ọmọ ìyá mi ni, brother mi ni, àjọ wà ní. Àwọn náà sọ pé ẹ̀ ń ṣe èpè, ẹ̀ ń ṣe èpè, ẹ̀ ń ṣe èpè fún àwọn ọmọ mi, fún èmi náà. Ẹ jọ, èpè tẹ́sẹ̀ yẹn só mú mi ni. Àìmọye èpè tó yẹn tẹ́sẹ̀ fún yẹn láti jọ ọjọ́ ìsépè mú yàn ni. Ẹyẹ tí ó bá ṣeun èpè, òpè ò lè mú. Lábìbù Lágbàjì, ẹ mọ nǹkan tẹ́ ń ṣe. Òṣùká tẹ́ dì sórí yẹn, ẹ yọ kúrò, ẹ jí kátẹ́gùn fẹ́ sí yín lórí. Èmi ò bẹ̀rù anybody yín o. Tí wọ́n fẹ́ kọ petition sí mi láti wá arrest mi bí báyìí, ẹ wá arrest mi. Èmi kọ́ ni mo ní ká lọ gbé ta Ọlọ́run sí àtìmọ́lé. Ẹ̀yin lẹ mọ ohun tẹ́ rí tẹ́ fi lọ arrest ẹ̀, torí pé ó ń dín yín lówó, ó ń dín yín ní okòwò business yín. Business tẹ́ ń ṣe, tẹ́ ń brain wash àwọn ọmọ Yorùbá, tẹ́ ń tàn wá jẹ, tẹ́ ń kó wa lẹ́rú fún Saudi Arabia, tẹ́ ń kó wa sẹ́rú, tẹ́ ẹ̀ jí kí ayé wọ́ da, tẹ́ ẹ̀ jí kí ayé wọ́ sunwọ̀n. Ẹ lọ sí Libya, ẹ lọ sí gbogbo ilẹ̀ Arabic tó wà lágbàáyé, kò síbi tí ò sí àwọn sister wa tí wọ́n ń ṣiṣẹ́ tí ò bójúmọ́. Gbogbo àṣírí àwọn babalá baba wa, ẹ torí ẹ̀sìn ẹ bà gbogbo ẹ̀ jẹ́, ẹ wá sọ wá dẹrú all over the world. Black and nítumọ̀, ọmọ ládéládé ni wá, ọmọ tó ọmọ ìran Yorùbá rẹ tó ní ọpọlọ ni. Ẹdẹ lọ gbéwèé kẹwàá láti ìlú kan, ẹ fi ń brainwash wa. Ẹ wo báyìí ń jìyà kiri. Ìlú la wà yìí, ẹ wo ìlú la wà yìí, ẹ wo kẹ̀kẹ́ everywhere, ẹ wo kẹ̀kẹ́. Ṣé fídíò kan rí? Gáràjì la wà yìí, kò sẹ́ni kankan tó ń pariwo "Where you dey go?" Ọbalẹ́ndé CMS, kò sẹ́ni kankan. Ẹ wo àyè, wọ́n ṣe àyè kẹ̀kẹ́, àyè kẹ̀kẹ́ lélẹ́yìí, train station lélẹ́yìí. Kò sẹ́yìn tí ń lo epo nù rẹ̀, gbèsè kan rí, kò sẹ́yìn tí ń lo epo, iná ni gbogbo wọn ń lò. Èyí jókòó sí ọ̀rọ̀ ẹ̀sìn tó wá fi kó yín lẹ́rú, tó wá fi brainwash yín.
Ẹ wá ń jáde, ẹ wá ń ṣe. Èmi ò ráyè, èmi ń ṣiṣẹ́. I'm working. I'm a very very hard work man and I'm a responsible family. Ó yẹ yín, ẹ lọ wá iṣẹ́. You guys go and look for better job. Ẹ stop láti máa rújọ lórí social media. Èmi ò ń wo program gbogbo yín, mo ń listen sí yín. But Talọ́lọ́run is my person, is my lovely brother, and we come from the same state, and nǹkan tó ń ṣe, mo support ẹ̀. Kò lè dé bakun yẹrí, it's not possible. Màá fún ní ìwọ̀nba support tí mo lè fún bẹ́ẹ̀. Kìí èyí tèmi ń sọ yìí, èmi ni mò ń sọ, kò sì ta Ọlọ́run. Tẹ bá fẹ́ bẹ́ẹ̀ mi náà fa case, ẹ bá ẹ send the petition sí mi kí a bá mi fa case tèmi náà. I'm ready to fall for everything, anything tó bá fẹ́ ṣẹlẹ̀ lórí ìrìn àwọn, lórí ìrìn mi, lórí ìrìn mi, lórí ìrìn baba ńlá baba mi. Ẹ n tó bá fẹ́ ṣẹlẹ̀, kó ṣẹlẹ̀. Ṣe àwọn pàdé bí Muhammad náà ó kú, ó takò àwọn baba ńlá baba rẹ̀, òun náà kú lórí ohun tó gbé dání ni. Àwa náà lè kú lórí ohun táwa náà gbé dání. Àrà tó bá wù yín kẹ́dá, awáyé má kú kí ọ̀dẹ̀ sí àrọ̀run padà wá ní òsì. Kò sí ẹni tó máa wáyé ayé tí ò ní kú. Ẹni tó lọ sọ́run tí ó padà nìkan láti ìrírí. Kí ló dé ẹ̀dẹ̀ ń kó wa lẹ́rú lórílẹ̀‐èdè babalá bàbá wa? Ẹ fi tí ń ṣe tí yín náà, káànú fi tiwa ṣe tiwa. Èmi ń ṣẹlẹ́jọ́, èmi ò ráyè. Ìgbà tó Ọlọ́run fi wà lára ǹdì gan, wọ́n sì ní wá ẹni máa ń sọ̀rọ̀, wọ́n sì ní wá ẹni máa ń sọ̀rọ̀. Mo ò ráyè ṣiṣẹ́ ṣiṣẹ́ ni mí, àmì hustler. Mò ń jà fún ọjọ́ ọ̀la mi, ọjọ́ ọ̀la àwọn ọmọ mi ni. Ẹ̀yin jókòó ń bẹ̀ yẹn, ẹ sọ̀rọ̀ ayé di atọrọ jẹ. Lábìbù Lágbàjì àti gbogbo àwọn tẹ kọ́ńkéwú tí wọn ò níṣẹ́, àwọn ọmọlé kéwú tẹ kọ́ńkéwú tí wọn ò níṣẹ́, tọ̀ lóko tọ̀ lódò. Social media, gbogbo wọn sọra wọn di social media program. Ẹ níṣẹ́, ẹ ló ẹ create iṣẹ́. Àwọn ara wa la create iṣẹ́ fúnra wa, kò ṣe ìjọba yóò create iṣẹ́ fúnra wa. Ẹ wo olú yìí, àwọn aráàlú ló ń support ìjọba. Ọ̀nà kẹ̀kẹ́ wà, ọ̀nà ẹlẹ́sẹ̀ wà, nobody is disturbed. Ẹ jókòó síbẹ̀ yẹn, ẹ lóko, ẹ ṣiṣẹ́ kankan, ẹ ṣiṣẹ́ kankan. Ẹ̀yin jókòó pé ẹ̀sìn ẹnìkan, culture ẹnìkan, ẹ máa wá fi brainwash àwa. Who does that? Àwọn ń fi àwọn ṣe àgbàgbà, àwọn fọwọ́ fọ ẹ̀ ń ṣe àgàbàǹkebè. Tí èpè tẹ́sẹ́ ní last time, tẹ́sẹ́ ní last time, kúrẹ́tẹ̀ fi lè jáde kẹ́ ní confidence bẹ́ẹ̀ ṣe ní confidence the first time pé ẹ wọ́n lọ́ọ̀yà yín lọ, àbí èmi ní kẹ́ wá mú? Èmi mo sọ pé ẹran lọ́ọ̀yà yín lọ, èmi mo sọ bẹ́ẹ̀, kí ẹ ta Ọlọ́run. Èmi ni mo sọ bẹ́ẹ̀, èmi ní kẹ́ wá mú. Ẹ fi ta Ọlọ́run lẹ̀, ẹ sáà ti mú sáà ti mọ́lé lórí ọ̀sẹ̀ tí ọ̀sẹ̀ tí ó dìsáàfù ìyá tẹ́ fi ń jẹ́. Ẹ tún wá jáde, ẹ tún wá ń lérí, ẹ fẹ́ pa wá lẹ́nu mọ́ ni. Ká má lè sọ̀rọ̀, ká má lè sọ èdè babalá baba tiwa mọ́ ni. Ẹ̀yin let's stop èdè wa. Lẹ́mọ̀ sọ èdè Arabic àbẹ́dẹ Haúsá, èdè tiwa, ẹ̀yin let's stop ẹ̀ bẹ́ẹ̀ pé káwa má sọ èdè abínibí tiwa mọ́. Wọn ò bí yín da.